Congratulations, you are plus one today. Olúfúnmiláyọ̀ Àjọkẹ́ Ọlá Onípẹ̀kun. Big Mummy owó Màmá Aisha. Ìwọ lọmọ onímùsìn àjìnà. Ọmọ onímùsìn ànádòru. Ọ̀yọ́ pọ̀tọ̀ yọkùn. Àgbà tó lówó tí ó yọkùn àwọn ló ní. Ìwọ lọmọ dòdò ń dà. Ó yá, ẹ má nà ọmọ Balógun. Ẹni nà ọmọ Balógun. Ìdágìrì àwọ̀lú ẹsẹ̀ gìrì àgbòde kan. Owó Mama Sọ̀fíà, ṣe bí wọ́n ló lò ní. Ọba òkè tún ti fọjọ́kọ́jọ́ orí rẹ̀, ó tún ti lé lọ́dún. Mọ̀mísí Hamsat, mo ní kó dàgbà kó dògbò, kó má ṣẹ̀rù ẹgbẹ́, ó jèrè ọmọ tó bá bí láyé. Àdúrà rẹ̀ ti ń gbà, àìgbàmọ̀ kò ní jẹ́ tirẹ̀ o. Ayọ̀lá Onípẹ̀kun, happy birthday to you, your days may be long, àmín. Ọ̀rọ̀ tó bólúwa sọ ní kọ̀rọ̀, Ọlọ́run máa gbọ́. Ọ̀rọ̀ tó bá sọ ní gbangba, Aláwo á sọdàṣẹ́, àmín. Agbára South Africa, ọmọ onímùsìn àjìnà yèyé o, ìwọ lọmọ onímùsìn àná dòrúwà. Happy birthday to you, happy, happy, happy birthday to you. Happy birthday to you, how old are you now? Akela is my name, Garato Master. Watch it.